Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní lọ́jọ́ kẹta oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn àpapọ̀ ohun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Àbíọ́dún. Kẹ́ tó gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ẹ wá wo ohun tó wà nínú kókó èyí tí ń bẹ nínú ìròyìn náà. Ìjọba aláṣẹ Muhammadu Buhari ti yọwọ́ iléeṣẹ́ èyí tí ń rí sí owó ìná lórílẹ̀‐èdè Nàìjíríà kúrò nínú àpò ìṣúná kan ṣoṣo torílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó jẹ́ aṣojú-ṣòfin nílẹ̀ wa Nàìjíríà ti pé àwọn ṣetán láti ṣe ìpàdé alágbára papọ̀ pẹ̀lú adarí ní iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ọmọ Nàìjíríà tí ń bẹ lókèèrè, àjọ NIDCOM pẹ̀lú NEMA. Àjọ FAAN ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn tí wọ́n kọ́lé sí pápákọ̀ òfurufú èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ sí ní gbé ilé wọn kúrò láìpẹ́ jọjọ. Èèyàn kan ló ti fara gbá ọta àbọn táwọn méjì jẹ́ míì tí wọ́n sá àsálà fẹ́mi ara wọn ní ìpínlẹ̀ Delta lẹ́yìn ìgbà tí ìjà àgùdù wáyé níbẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Golden Eaglets ni wọn yóò máa fi gbágagbága pẹ̀lú torílẹ̀-èdè Morocco nínú ìdíje ti AFCON èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari, bó tilẹ̀ jẹ́ wípé ó kù ọjọ́ 28 níye fún láti kúrò lórí ipò kó sì gbàgbára lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu, aláṣẹ tuntun àṣẹ̀dùmọ̀yọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ló ti yọwọ́ ilé-iṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ owó ìná, ẹ̀ka èyí tí ń ṣiṣẹ́ owó wọlé fún ilé-iṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ owó ìná lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Murphy, ní ìjọba aláṣẹ Muhammadu Buhari ti yọwọ́ wọn kúrò báyìí nínú àpò ìṣúná kan ṣoṣo tá ń lò lórílẹ̀-èdè Nàìjíríà. Díẹ̀ o, àgbọ́ wípé ẹ̀ka Murphy òun ní ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà yí padà láti ẹ̀ka èyí tí ń rí sí iṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà sí ẹ̀ka èyí tí yóò máa powó wọlé fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Fẹ́mi Adésínà, amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fáláṣẹ Muhammadu Buhari, ló fọ̀rọ̀ yìí léde wípé aláṣẹ Muhammadu Buhari ni ó fọwọ́ sí ìpàdé ńlá kan àti àpérò èyí tí àwọn lọ́gàálọ́gàá nínú ikọ̀ tí ń darí àjọ Murphy ṣe àgbékalẹ̀ rẹ̀ ní àná o. Ó pé èyí ó jẹ́ ohun ìdùnnú fún ìjọba aláṣẹ Muhammadu Buhari láti ìgbà tí wọ́n ti ṣe àgbékalẹ̀ àjọ Murphy ní ọjọ́ kìíní oṣù kejì ọdún tí a wà yìí, tí wọ́n sì ti ṣe àyípadà rẹ̀ láti ilé-iṣẹ́ ìjọba èyí tí ń rí sí owó ìná nìkan àti ṣíṣe àkóso àwọn iléeṣẹ́ pátápátá sí iléeṣẹ́ tí yóò tún máa kó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti pé aláṣẹ Muhammadu Buhari ti gba àwọn lọ́gàálọ́gàá èyí tí ń bẹ ní ilé iṣẹ́ èyí tí ń rí sí ọ̀rọ̀ owó ìná lórílẹ̀ Nàìjíríà lámọ̀ràn láti ṣiṣẹ́ púpọ̀ kówó lè wọlé dáadáa. Wọ́n pe aláṣẹ Muhammadu Buhari tún gbóṣùbà kárí láì fún Zainab Ahmed, alákòóso fún ilé iṣẹ́ èyí tí ń rí sí ọ̀rọ̀ owó ìná lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú alága fún àjọ Murphy Shamsuddin Usman lórí ìgbésẹ̀ tí wọ́n gbé láti pé ìdàgbàsókè ló padà kan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ owó ìná àti ṣiṣẹ́ kó wọlé nílẹ̀ Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n pé àwọn ṣetán láti ṣe ìpàdé ńlá kan pọ̀ pẹ̀lú alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèrè, ìyẹn Godfrey Enyeama, pẹ̀lú ọ̀gá àgbà lájọ NIDCOM èyí tí ń bẹ tó jẹ́ tàwọn ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, àti ọ̀gá àgbà fún àjọ ìpè pàjáwìrì àjọ NEMA o. Ọ̀rọ̀ èyí tó jáde látẹnu Fẹ́mi Gbàjàbíàmílà.
Abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà níbẹ̀ ló ti ń nawọ́ àbùkù sí wàhálà tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Sudan. Ó pẹ́ pẹ̀lú wàhálà tó bẹ́lẹ̀ ìyẹn ogun abẹ́lé ló ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ̀mí ara wọn. Ó pẹ́ fún ìdí èyí ní ìjọba àpapọ̀ fi gbówó tòlùtòlù kalẹ̀ kí wọ́n tètè lọ kọ́ ọmọ Nàìjíríà kúrò ní orílẹ̀-èdè Sudan lọ ilẹ̀ Egypt kó lè láǹfààní láti wọkọ̀ máa bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà o. Ó pẹ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń jà rìnrìn lọ́wọ́lọ́wọ́ báyìí àti bí kíní ọ̀hún ti ṣe ń pẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí ló jẹ́ kí òun tètè ránṣẹ́ sí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọmọ Nàìjíríà tí ń bẹ lókèèrè àti àjọ NIDCOM pẹ̀lú ti NEMA láti wá wí tẹnu wọn lórí ọ̀rọ̀ tí ń bẹ lóde àti bó ti ṣe ń gbìyànjú láti kọ́ ọmọ Nàìjíríà tí wà ní orílẹ̀-èdè Sudan kúrò ní àárín gbùngbùn níbi tí ogun ti ń wáyé níbẹ̀. Àjọ FAAN ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó lámọ̀ràn èyí tí wọ́n kọ́lé tó sì súnmọ́ pápákọ̀ òfurufú tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó láti tètè gbé ilé wọn kúrò láìpẹ́ jọjọ. Nínú ìròyìn èyí tí wọ́n fi léde látọwọ́ ọ̀gá àgbà èyí tí ń rí sí ilé iṣẹ́ ìyẹn Faithful Hope Izabeze ni wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ wípé ilé bíi 13 níye làwọn ṣẹ̀ṣẹ̀ wó láìpẹ́ yìí lẹ́yìn tí ó súnmọ́ pápákọ̀ òfurufú Murtala Muhammed èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gá àgbà fún àjọ èyí tí ó jẹ́ ti àjọ FAAN ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ilé táwọn wó làwọn ti kọ́ sọ fún ìjọba ìpínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ làwọn tó wí fún àwọn tó nílé yìí fún ìgbà tó pẹ́ o. Ó pẹ́ láti oṣù kẹsàn-án ọdún 2022 ní àjọ FAAN ni wọ́n ti kọ lẹ́tà sí ìjọba ìpínlẹ̀ Èkó. Yàtọ̀ sí yẹn, wọ́n tún kọ lẹ́tà sí àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ elétò ààbò pẹ̀lú àwọn tí ó nílé wípé ilé wọn ni ó ti balẹ̀ sí inú ọgbà tí àjọ FAAN tó sì lòdì sí òfin pátápátá. Àjọ FAAN nínú ọ̀rọ̀ èyí tí Hope Izabeze tí ó fi léde ló ti ń ṣàlàyé wípé gbogbo ìgbésẹ̀ tí àwọn gbé ní pé àwọn rí pé àwọn ní ilẹ̀ yìí pẹ̀lú ìbámu òfin tó ṣe àgbékalẹ̀ ilẹ̀ sílẹ̀ lọ́dún 1944, 1974 pẹ̀lú ọdún 1975. Bákan náà àjọ FAAN wọ́n tún tẹ̀wájú pé ní ọdún 2000 làwọn ṣàkíyèsí pé àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní wọ́ ní orí ilẹ̀ tí àjọ FAAN èyí tó sì burú jọjọ. Wọ́n pẹ́ láti ìgbà yìí wá làwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí pé àwọn bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ríra ilẹ̀ àti títa ilẹ̀. Wọ́n ní pé ní ọdún 2008 làwọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí táwọn sì lọ rèé bá àwọn tí ó nílé ní agbègbè Àjàwó, àmọ́ àwọn ṣàkíyèsí pé díẹ̀ nínú wọn ló gbọ́ràn, ọ̀pọ̀ nínú wọn ni wọ́n kọ̀ láti gbọ́ràn sí àwọn lẹ́nu. Wọ́n pẹ́ pẹ̀lú iṣẹ́ ìwádìí táwọn padà wá gbé kalẹ̀ ní àwọn rí pé àwọn ilé tó tó 264 níye ní àwọn bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí rẹ̀, tí àwọn sì rí pé ilé tó tó bí 220 níye ń bẹ òun gan ni ó yẹ káwọn bẹ̀rẹ̀ sí ní jókòó láti wòye rẹ̀ wípé kò ṣe wàhálà, bẹ́ẹ̀ sì rẹ̀ kò ní fa ìdààmú fún àjọ tí FAAN. Àmọ́ díẹ̀ tó tó bí 34 níye àwọn ilé ló ń bẹ lórí ibi tí wọ́n yẹ kí wọ́n gbé ìgànná tí àjọ FAAN sí èyí tí ń bẹ ní pápákọ̀ òfurufú tí tó wà ní ìpínlẹ̀ Èkó. Ẹnìkan ló ti fara gbọ́ta àbọ̀n, àwọn méjì míì wọ́n sàsálà fẹ́mi ara wọn ní ìpínlẹ̀ Delta. Ìròyìn ti léde pé wàhálà pẹ̀lú kèrúdò ló ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta lẹ́yìn ìgbà tí àwọn agbébọn yìí kan gbọ́n fún ẹnìkan tó jẹ́ apẹja táwọn méjì jókòó tí wọ́n ń bẹ lórí odò lákòókò tí wọ́n ń pẹja tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ń sàsálà fẹ́mi ara wọn níbẹ̀. Wọ́n pé ìlú Alota tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ughelli South èyí tó wà ní ìpínlẹ̀ Delta ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Wọ́n pé èyí ni ó súnmọ́ ìlú Òbòrò ní ìjọba ìbílẹ̀ Burutu èyí tó wà ní ìpínlẹ̀ Delta o. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọjọ́ Sunday níbi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn ti sá àsálà fẹ́mi ara wọn tí ó sì wáyé láàrin ẹ̀yà Ìjọ pẹ̀lú Ìròbò. Ìròyìn ṣàlàyé rẹ̀ síwájú sí wípé ìjà kú àpáta ó ti ń wáyé tẹ́lẹ̀ láàrin ẹ̀yà Ìjọ pẹ̀lú Ìròbò láti ọdún 1990 lẹ́yìn tó tún mú wàhálà ogun tó ṣẹlẹ̀ ní ìlú Warri dání o. Ìròyìn tó ṣàlàyé ó pé ọ̀kan lára àwọn ará ìlú ìyẹn Ango tó wá láti ìlú Òbòrò ó ṣàlàyé tẹ̀wájú wípé ní alẹ́ ọjọ́ Sunday ní àwọn apẹja bíi 8 ni wọ́n wà lórí odò tí ń bẹ ní ilẹ̀ ti Rivers.
Ó pé àkókò yìí ni àwọn kan wá láti ìlú Òbòrò tí wọ́n sì yìnbọn sókè o. Ó pé ìbọn yìí ni wọ́n bá àwọn apẹja èyí tó wà lórí odò Àmọ́tẹ́ ọ̀kan ni wọn tó sì ṣèṣe púpọ̀. Ó pé lára àwọn tó ṣèṣe ń bẹ̀ ló jẹ́ pé ìbọn balẹ̀gùn, ó sì fa ẹran ara ẹ̀ ya. Àmọ́ lọ́lọ́ báyìí àwọn ti gbé lọ sílé ìwòsàn. Méje lára àwọn èèyàn yòókù làwọn sá lọ tí nǹkan kan ò sì ṣe wọ́n, tó sì wà láyọ̀ àtàláfíà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè Nàìjíríà Golden Eaglet ni wọ́n yóò máa ta kàngbọ̀n báyìí pẹ̀lú torílẹ̀-èdè Morocco nínú ìdíje èyí tí ń bọ̀ lọ́nà láti pègìdé wọ ìpele ẹlẹ́ẹ̀kẹta nínú ìdíje ti AFCON. Àwọn agbábọ́ọ̀lù tó jọrí wọn ju ọmọ ọdún 17 lọ ló yẹ pé wọn yóò láǹfààní láti padà sórí pápá ní èní olónìí o. Agbábọ́ọ̀lù Favour Daniel òun ló kọ́kọ́ ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ní ìgbà tí ó gbá bọ́ọ̀lù wọlé ní ọjọ́ Sunday. Èyí ló fún orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní láti nà ti Zambia lẹ́yìn ìgbà tí wọ́n wá kó ní pápá ìṣeré State Mohammed Ambo èyí tó wáyé ní orílẹ̀-èdè Morocco. Wọ́n pé àmọ́ àwọn ikọ̀ Morocco tiwọn làwọn náà yóò máa láǹfààní láti gbá bọ́ọ̀lù pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n ti nà ti orílẹ̀-èdè South Africa lámì 2-0. Wọ́n pé ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Eagles ló jẹ́ pé wọn yóò láǹfààní láti wákò pẹ̀lú ti Morocco kí wọ́n lè láǹfààní láti wọ ìpele ẹlẹ́ẹ̀kẹta èyí tí ìdíje yìí lọ. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tòun ti àdarí fún àjọ NFF lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Ibrahim Musa Gusau, òun náà ti gba àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tó jọrí wọn ò ju ọmọ ọdún 17 lọ lámọ̀ràn wípé gbọ́dọ̀ ṣiṣẹ́ dáadáa láti pé wọ́n díje náà ti orílẹ̀-èdè Morocco ní ilẹ̀ Zambia níbi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù. Ó pé inú òun dùn wípé wọ́n tiẹ̀ gbìyànjú láti na ikọ̀ tó kọ́ wàákò pẹ̀lú tẹ́lẹ̀ níbi tí wọ́n ti na torílẹ̀-èdè Zambia, àmọ́ lọ́lọ́ báyìí òun fẹ́ kí wọ́n tètè mú àmì ayò tó pọ̀ wálé kí wọ́n lè láǹfààní láti wọ ìpele kẹta èyí tó kàn ní ìdíje ti AFCON. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó bá lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn yìí lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Muhammadu Buhari yọwọ́ ilé-iṣẹ́ ìjọba èyí tí ń rí sí owó ìná kúrò nínú àpò ìṣúná kan ṣoṣo tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n pé àwọn ṣetán láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú alákòóso fún àjọ èyí tí ń rí sí ọ̀rọ̀ ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun pẹ̀lú àjọ NIDCOM àti NEMA. Àjọ FAAN wọ́n ti ń wí fún àwọn ará ìpínlẹ̀ Èkó èyí tí ilé wọn súnmọ́ iléeṣẹ́ ti pápákọ̀ òfurufú tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó ìyẹn Murtala Muhammed Airport láti tètè kún gàgà kó ńlẹ̀ kí ìjọba tó dé wá bẹ̀rẹ̀ sí wọ àwọn ilé yìí lẹ́yọ̀kan òṣọ̀kan. Nínú ìdíje Algeria 2023 ìyẹn AFCON, ikọ̀ Eaglet torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yóò máa wákò pẹ̀lú ti orílẹ̀-èdè Morocco lẹ́yìn tí wọ́n ti kọ́ lọ ti Zambia tẹ́lẹ̀ lọ́jọ́ Sunday o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló ti kàwé fún yín tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.